Lọ sínú ìwé Hébérù, ìwé Hébérù orí 10, Hébérù orí 10, ìwé Hébérù orí 10. Mo fẹ́ ka ẹsẹ̀ kìíní, mo fẹ́ ka ẹsẹ̀ kìíní. Ó ní pé nítorí òfin bí ó ti ní òjìji àwọn ohun rere tó ń bọ̀, láì jẹ́ àwòrán pàápàá àwọn nǹkan náà, wọn kò lè fi ẹbọ kan náà tí wọ́n ń rú nígbà gbogbo lé ọdọọdún mú àwọn tí ń wá síbẹ̀ di pípé. Kí ni nǹkan tí ẹni tó kọ̀wé Hébérù yìí, tó rà mórúkọ ẹ̀, ẹni tó kọ̀wé Hébérù yìí, kí ni nǹkan tí ó ń sọ̀rọ̀ nípa ẹ̀? Ó ń sọ̀rọ̀ nípa òfin. Ẹ mẹ́wàá pé nǹkan tó fi bẹ̀rẹ̀ nìyẹn. Ó nítorí òfin, òfin. Nítorí náà ó ń sọ̀rọ̀ nípa òfin. Ẹ já ṣàgbéyẹ̀wò ẹ̀ díẹ̀ nǹkan tó sọ. Ó ní òfin, òfin. Kí ni òfin tó ń sọ yìí? Tí wọ́n bá sọ pé òfin, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà nínú májẹ̀mú tuntun, wọ́n ń sọ nípa òfin ta ni o? Òfin Mósè, àbí òfin tọ́lọ́run fún Mósè. Ṣùgbọ́n ìgbà míì wà tó jẹ́ wípé tí wọ́n bá sọ pé òfin, nǹkan tí wọ́n ń sọ kọjá òfin Mósè. Ìgbà míì wà tó jẹ́ pé wọ́n ó sọ pé òfin, tó jẹ́ pé nǹkan tí wọ́n ń tọ́ka sí ó ní gbogbo májẹ̀mú láéláé, gbogbo májẹ̀mú láéláé pátápátá, gbogbo májẹ̀mú láéláé ni wọ́n ń tọ́ka sí. Ìdí ẹ̀ ni pé sẹ́rí májẹ̀mú láéláé, ìgbà míì wà tó jẹ́ pé a máa ń tọ́ka sí, ó ní oríṣiríṣi ọ̀rọ̀ tá a máa ń tọ́ka sí májẹ̀mú láéláé. Wọ́n lè pè ní òfin àti àwọn wòlíì, òfin àti àwọn wòlíì. Pàápàá jùlọ tẹ́ bá ka àwọn ìhìnrere mẹ́rẹ̀ẹ̀rin àkọ́kọ́, the Gospels, orúkọ tí wọ́n máa ń sábà pè ó ní òfin àti àwọn wòlíì. Wọ́n lè pè ní Mósè àti àwọn wòlíì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Oríṣiríṣi àwọn orúkọ báyìí náà máa pè, ṣùgbọ́n nǹkan kan péré náà ni wọ́n ń tọ́ka sí. Nǹkan tí wọ́n ń tọ́ka sí òun náà ni májẹ̀mú láéláé, Old Testament ni wọ́n ń tọ́ka sí tí wọ́n bá ti sọ bẹ́ẹ̀. Nítorí náà, nǹkan tẹ́lẹ̀, jẹ́ ká wá padà sí ìwé Hébérù yẹn, Hébérù orí 10 ẹsẹ̀ 1 yẹn, tó sọ wípé ó ní òfin. Kí ló sọ? Ó ní òfin bí ó ti ní òjìji ohun rere tó ń bọ̀. Ẹ já ṣàlàyé ẹ̀ díẹ̀. Ó sọ pé òfin, àbí? Àìsí sọ pé òfin ni májẹ̀mú láéláé, àbí? Ẹni tó kọ̀wé Hébérù yìí, ó wá sọ fún wa wípé òfin yẹn, pé nǹkan kan wà tó wà nínú òfin tí ó yẹ ká gbé yẹ̀wò. Ẹ já wo nǹkan tó sọ pé ó wà nínú òfin. Ó ní májẹ̀mú láéláé, májẹ̀mú láéláé, májẹ̀mú láéláé, eléyìí tó pè ní kíni o, tó pè ní òfin, àbí? Ó sọ wípé ó ní òjìji, òjìji, òjìji ohun rere tó ń bọ̀ wá. Ẹ̀hẹ́n, nítorí náà, nígbà tó sọ wípé ohun rere tó ń bọ̀ wá, ṣe rí ohun rere tó ń bọ̀ wá, kì í ṣe ohun rere tó ń bọ̀ wá fún àwa ní ìsìn ló ń sọ. Nígbà tí wọ́n kọ òfin tàbí nígbà tí wọ́n kọ májẹ̀mú láéláé, nǹkan tó sì wà níwájú nígbà yẹn, tó sì wà in the future, future ní èdè Gẹ̀ẹ́sì, ọjọ́ iwájú, tó sì wà lọ́jọ́ iwájú fún wọn. Fún àpẹẹrẹ ní ìsìn, tẹ́ bá wo ìwé Joshua, ìwé Joshua ní àwọn nǹkan tó jẹ́ wípé kò ní í ṣe pẹ̀lú ìgbà yẹn, tó pé ó sì wà lọ́jọ́ iwájú, táwọn náà sì ń wò pé ńgbò bá dọjọ́ iwájú. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ ni gbogbo àwọn ìwé inú májẹ̀mú láéláé. Nítorí náà wọ́n sọ wípé wọ́n ní òjìji ohun rere tó ń bọ̀ wá fún àwọn ìgbà yẹn, kì í ṣe ohun rere tó ń bọ̀ wá fún àwa, torí àwa ò sí lábẹ́ májẹ̀mú láéláé. Wọ́n ní òjìji, ó ní òjìji ohun rere tó ń bọ̀ wá fún wọn, ṣùgbọ́n tó yẹ pé lọ́dọ̀ tàwa báyìí, ohun rere yẹn ti dé. Nítorí náà, ó ní pé ó ní òjìji. Ìdí ẹ̀ tó jẹ́ kí n lọ sínú ẹsẹ̀ yẹn gangan, ó nítorí ọ̀rọ̀ yìí tá a pè ní òjìji. Òjìji nínú èdè Gẹ̀ẹ́sì, ó ní kí ni o? Ó ní shadow, àbí? Ó ní shadow. Tí wọ́n pè nǹkan ní òjìji, Ní ìsìn, ẹ wo ọwọ́ mi, ẹ̀rí orí òjìji ọwọ́ mi níbí báyìí. Nítorí náà, òjìji, ó ní òfin ní òjìji ohun rere tó ń bọ̀ wá. Ẹ má gbàgbé pé ìbéèrè tí mò ń gbìyànjú àti dáhùn, ó ní ìdí ẹ̀ tó fi jẹ́ pé tí ìbá ṣe pé èèyàn ní ẹ̀mí Ọlọ́run, tí ìbá ṣe pé ẹ̀mí Ọlọ́run bá bá èèyàn sọ̀rọ̀, tí ìbá ṣe pé ẹ̀mí Ọlọ́run bá ṣí ojú ènìyàn, kò ṣeé ṣe, kì í ṣe pé ó ṣòro, kò ṣeé ṣe rárá láti mọ ìtumọ̀ tàbí èròǹgbà tàbí nǹkan tó wà lọ́kàn Ọlọ́run nínú abala Bíbélì tá a bá ń kà. Nǹkan tó mú mi wá sí báyìí nìyẹn. Ara ìdí ẹ̀ ohun gangan ni bí Ọlọ́run bó ṣe ṣe àgbékalẹ̀ májẹ̀mú láéláé, tí wọ́n pè ní òfin nínú ẹsẹ̀ Bíbélì tá à ń gbé yẹ̀wò yìí. Bó ṣe ṣe àgbékalẹ̀ rẹ̀ ni pé òjìji ló jẹ́, òjìji. Ṣé mọ̀ pé tẹ́ ẹ bá rí òjìji ní ìsìn, gbogbo ara mọ̀ òjìji, shadow. Òjìji ó jẹ́ nǹkan tó jẹ́ wípé àwọn nǹkan kan wà tá a lè kọ́, tá a lè mọ̀ nípa nǹkan tí òjìji yẹn jẹ́, tó jẹ́ òjìji fún. Ìyẹn ni the real substance, the real item, nǹkan tí òjìji yẹn jẹ́ òjìji fún. Fún àpẹẹrẹ ní ìsìn, ẹ lè máa bọ̀ níbìkan kẹ́ ẹ rí òjìji mọ́tò. Kí ni nǹkan tí òjìji yẹn jẹ́ kẹ́ ẹ mọ̀? Ó ní wípé a jẹ́ pé ní sàkání ibẹ̀ yẹn, mọ́tò wà ń bẹ̀ nìyẹn, àbí? Ẹ lè má rí mọ́tò yẹn, kó jẹ́ pé lọ́ọ̀kan níbi tẹ́ ẹ wà, òjìji yẹn nìkan lẹ rí. Nípa bẹ́ẹ̀, ẹ ṣáà mọ̀ wípé mọ́tò wà ń bẹ̀ yẹn. Ṣùgbọ́n àwọn nǹkan kan wà tí wọ́n ń pè ní information nínú èdè Gẹ̀ẹ́sì. Àwọn information kan wà tó jẹ́ wípé kò sí bí ẹ ṣe tẹjú mọ́ òjìji yẹn tó, kò sí bẹ́ ẹ ṣe pẹ́ nídìí òjìji yẹn tó, kò sí bí òjìji yẹn ṣe farahàn sí yín tó, àwọn ìbéèrè kan wà tó yẹ pé tí wọ́n bá béèrè ẹ̀ nípa mọ́tò yẹn, ẹ̀ lè dáhùn. Fún àpẹẹrẹ, tí wọ́n á sọ yí pé mọ́tò tẹ́ ẹ rí òjìji yẹn, àwọ̀ wo ló ní? Ṣé àwọ̀ blue ni mọ́tò yẹn àbí àwọ̀ green? Kò sí bẹ́ẹ̀ ṣe ranjú mọ́ òjìji tó, ẹ̀ lè dáhùn ẹ̀, ẹ̀ lè dáhùn béèrè yẹn àfìgbà tẹ́ ẹ bá rí mọ́tò yẹn gangan. Nítorí náà, nínú àlàyé tí mò ń ṣe yìí, ẹ jẹ́ ká wo mọ́tò yẹn gẹ́gẹ́ bí èròǹgbà tàbí ìpinnu tàbí ètò Ọlọ́run. Ká wá wo májẹ̀mú láéláé gẹ́gẹ́ bí òjìji sí nǹkan yẹn. Nítorí náà, májẹ̀mú láéláé ó jẹ́ ká mọ̀ wípé nǹkan kan sáà wà tọ́lọ́run ní lọ́kàn, ṣùgbọ́n nǹkan tọ́lọ́run ní lọ́kàn yẹn, a lè mọ̀ tí ì bá ṣe pé ó sọ fún wa. Bó o ní ó ṣe sọ fún wa? Yóò sọ fún wa nípa ẹ̀mí rẹ̀, eléyìí tí Jésù Kristi pè ní olùtùnú mìíràn. Bí ó ṣe sọ fún wa nìyẹn. Òní ó sì aṣọ lójú eégún ẹ̀ tí ó jẹ́ ká mọ̀ pé àṣé nígbà tí à ń ka nǹkan báyìí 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 nínú ìwé Genesis, àṣé nǹkan tí Ọlọ́run ní lọ́kàn leléyìí. Ẹ̀mí Ọlọ́run ni ó jẹ́ ká mọ̀ yẹn. Nítorí náà, nǹkan kìíní tí a kọ́kọ́ jẹ́ ká mọ̀ nípa ìdí ẹ̀ tó fi ṣòro tàbí tó tí ò ṣeé ṣe láti mọ nǹkan tí Ọlọ́run ní lọ́kàn tá a bá ń ka ọ̀rọ̀ Ọlọ́run, ó ní pé òjìji ló jẹ́. Májẹ̀mú láíláí là ń sọ o. Ẹ rí i pé ó ní díẹ̀ tó jẹ́ pé májẹ̀mú láíláí ni mò ń tẹnu mọ́. Ó ní díẹ̀. Bá a bá ṣe ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yìí, yóò máa yé wa ìdí ẹ̀ tó jẹ́ pé mi ò ti fi ìtẹnumọ́ májẹ̀mú tuntun. Ẹ jẹ́ ká tún wo nǹkan mìíràn tí Jésù sọ, pàápàá jùlọ tí Bíbélì jẹ́ ká mọ̀ nípa ìdí ẹ̀ tó fi ṣòro tàbí tí ò fi ṣeé ṣe láti mọ ìtumọ̀ ọ̀rọ̀ Ọlọ́run yàtọ̀ sí pé a ní ẹ̀mí rẹ̀. Ó ní pé ẹni tó bá sọ nǹkan kan, òun náà ni ẹni tó dára jù lọ láti ṣàlàyé rẹ̀. Hallelujah! Kí ni ìtumọ̀ eléyìí? A sọ wípé ẹni tó bá sọ̀rọ̀, ẹni tó bá sọ ọ̀rọ̀ ní ìsìn, tó ń sọ̀rọ̀ kan tàbí tó wá kọ nǹkan kan sílẹ̀, tó kọ àwọn ọ̀rọ̀ kan sílẹ̀ tó fi ránṣẹ́ sí wa. Ṣé ẹ mọ̀ wípé tí nǹkan kan bá rú wa lójú lórí nǹkan yẹn, òun ni ẹni tó tọ́ láti tọ̀ lọ láti lè sọ wípé kí ni ìtumọ̀ nǹkan tó o sọ nínú nǹkan tó o kọ yẹn, tàbí o sọ nǹkan báyìí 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 lẹ́ẹ̀kan, kí ni ìtumọ̀ rẹ̀? Nítorí náà, ẹni tó bá jẹ́ atọ́kùn tàbí ẹni tó ní ìṣípayá yẹn, òun la lè béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ni ìtumọ̀ nǹkan tó sọ.
Nítorí náà, ṣé mọ̀ pé ẹ̀mí Ọlọ́run Ọlọ́run náà ni? Bẹ́ẹ̀ ni, ẹ̀mí Ọlọ́run Ọlọ́run ni. Nítorí náà, òun ni ẹni tó tọ́ tó lè sọ fún wa nípa nǹkan tó jẹ́ ìtumọ̀ nǹkan tó ń sọ, nǹkan tí à ń rí kà nínú ọ̀rọ̀ rẹ̀. Ẹ já wo ìwé Jòhánù, ìwé Jòhánù orí 16, John 16, ìwé Jòhánù orí 16. Ẹ já ka ẹsẹ̀ 13, ẹsẹ̀ 13. Ó ní ṣùgbọ́n nígbà tí òun, àní ẹ̀mí òtítọ́ ní bá dé, yóò tọ́ yín sí ọ̀nà òtítọ́ gbogbo, nítorí kì yóò sọ ti ara rẹ̀, ṣùgbọ́n ohunkóhun tí ó bá gbọ́, òun ni yóò máa sọ, yóò sì sọ ohun tí ó ń bọ̀ fún yín. Níbẹ̀ yẹn, Jésù Kristi ń sọ nípa iṣẹ́ ẹ̀mí mímọ́. Ó ní pé ó jẹ́ ẹ̀mí òtítọ́. Ẹ̀mí òtítọ́, ó túmọ̀ sí wípé ó ní pé ẹ wo nǹkan tó sọ, ó ní pé yóò tọ́ yín sí ọ̀nà òtítọ́. Ó sọ ìdí ẹ̀ tó fi pè ní ẹ̀mí òtítọ́. Ìdí ẹ̀ tó fi pè ní ẹ̀mí òtítọ́ ni pé iṣẹ́ ẹ̀mí Ọlọ́run ni pé ó máa ń tọ́ wa sí ọ̀nà òtítọ́. Nítorí náà, ohun tí ẹ̀mí mímọ́ máa ń ṣe ni wípé bí ìgbà kó bá kìyàn lọ́wọ́ tí ó sọ pé wá pẹ̀lú mi, n ó fi ibi tí òtítọ́ farapamọ́ sí nínú ọ̀rọ̀ Ọlọ́run màá fi hàn ọ́. Nítorí náà, ohun tí ẹ̀mí mímọ́ ń ṣe òun ni láti lo Jésù láti ṣàlàyé ẹni tí Ọlọ́run jẹ́ àti ìfẹ́ rẹ̀ fún ènìyàn. Hallelujah. Ẹ jẹ́ n tún gbólóhùn yẹn sọ, torí àwa tá a bá ń kọ nǹkan ká lè gbìyànjú láti kọ sílẹ̀. A sọ wípé ohun tí ẹ̀mí mímọ́ máa ń ṣe ó ní láti lo Jésù láti ṣàlàyé ẹni tí Ọlọ́run àti ìfẹ́ rẹ̀ jẹ́ nípa ṣíṣe ìfihàn òfin àti àwọn wòlíì. Ẹ jẹ́ kí n gbìyànjú láti kọ sókè, láti kọ nǹkan tí mò ń gbìyànjú àti sọ fún wa, ká lè mọ iṣẹ́ ẹ̀mí Ọlọ́run. Ṣé nínú ẹ̀kọ́ yìí, ká tó parí ẹ̀kọ́ yìí lágbára Ọlọ́run, ìyẹn ni pé ká tó parí abala tá à ń pè ní ṣíṣe ìtumọ̀ Bíbélì, á sọ fún wa nípa iṣẹ́ ẹ̀mí mímọ́. Torí iṣẹ́ rí téèyàn bá ti mọ iṣẹ́ ẹ̀mí mímọ́, tá a bá rí nǹkan táwọn èèyàn bá pè lẹ́mìí mímọ́, á mọ̀ tí ì sí iṣẹ́ mímọ́, á mọ̀ pé eléyìí iṣẹ́ ẹ̀mí mímọ́. Ìdí ẹ̀ ni pé a ti ṣí wa lójú láti mọ nǹkan tó jẹ́ iṣẹ́ ẹ̀mí mímọ́ tí ẹ̀mí mímọ́ máa ń ṣe. Ẹ mọ̀ pé tí bí ìgbà tí èèyàn bá mọ̀ nípa nǹkan ni, tẹ́ ẹ bá mọ̀ nípa nǹkan dáadáa, kò sí nǹkan tí èèyàn lè sọ láti tàn yín jẹ lórí ẹ̀, nítorí pé èyí sì ò pè nípa ẹ̀. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ ẹ̀mí mímọ́ rí. Ṣùgbọ́n alágbára Ọlọ́run, a ó ṣe àmẹ́nubà rẹ̀ dáadáa ní ká tó parí abala ṣíṣe ìtumọ̀ Bíbélì nínú ẹ̀kọ́ 100 ọdún yìí. Nítorí náà, nǹkan tí a sọ nígbà tí mo fẹ́ ṣàlàyé òun ni pé a sọ wípé ohun tẹ̀mí Ọlọ́run máa ń ṣe òun ni láti lo Jésù láti ṣàlàyé ẹni tí Ọlọ́run jẹ́ àti ìfẹ́ rẹ̀. Nítorí náà, ẹ já sọ wípé Ọlọ́run rèé, Ọlọ́run rèé, ènìyàn rèé, ènìyàn rèé. Ọlọ́run fẹ́ kí ìfẹ́ rẹ̀, kí ènìyàn kó mọ ìfẹ́ rẹ̀, kó sì lè ṣe ìfẹ́ rẹ̀. Bó o la ṣe mọ̀? Láti ìbẹ̀rẹ̀ nínú Genesis láti rí wípé nǹkan tó jẹ́ ìfẹ́ Ọlọ́run òun ni wípé Ọlọ́run fẹ́ kí ènìyàn kí ó mọ òun, kó sì lè sin òun. Ìdí ẹ̀ nìyẹn tó fi fún ènìyàn ní àṣẹ wípé ṣe léyìí, má ṣe léyìí, láti bẹ̀rẹ̀ láti inú ọgbà Édẹ́nì. Ìyẹn ń fi hàn wá wípé Ọlọ́run fẹ́ ká mọ ẹni tí òun jẹ́, ká sì lè tẹ̀lé òun, ká mọ ìfẹ́ òun, ká mọ ìpinnu òun. Nítorí náà, ẹ já sọ wípé ìpinnu Ọlọ́run lélẹ̀, ìpinnu Ọlọ́run, ìpinnu Ọlọ́run. Oríṣiríṣi orúkọ la lè pè. A lè pè ní ìfẹ́ Ọlọ́run, àbí ìfẹ́ Ọlọ́run. A lè pè ní ètò rẹ̀, ètò rẹ̀. A lè pè ní èròǹgbà rẹ̀. Gbogbo àwọn orúkọ tá a lè pe àwọn nǹkan yìí nìyẹn. Lóòótọ́, ibòmíì wà tó yẹ pé tá a bá wò dáadáa nu Bíbélì, gbogbo nǹkan tá a kọ sílẹ̀ yìí, gbogbo nǹkan tá a kọ sílẹ̀ pátápátá yìí, gbogbo nǹkan tá a kọ sílẹ̀ pátápátá yìí ń là ń pè ní ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run ní Pàápàá jùlọ ní Jòhánù orí 1 ẹsẹ̀ 1, tó sọ pé láti àtètèkọ́ṣe ni ọ̀rọ̀ wà, pé ọ̀rọ̀ sì wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ni ọ̀rọ̀ náà. Nígbà tó sọ pé ọ̀rọ̀ yẹn, nǹkan tó ń sọ, ọ̀rọ̀ tó lò, òun náà ni à ń pè ní logos nínú èdè Gíríkì. Logos yẹn, nǹkan tó túmọ̀ sí nígbà tó sọ pé ọ̀rọ̀, logos, nǹkan tí wọ́n máa ń lo logos yẹn fún, òun náà ni ètò, èròǹgbà, ìfẹ́ èèyàn, nǹkan téèyàn ní lọ́kàn ni wọ́n máa ń lò ó fún. Nítorí náà, ẹ jẹ́ n padà láti sọ pé Ọlọ́run lélẹ̀, ènìyàn rèé. Kí ni Ọlọ́run fẹ́ kéèyàn mọ̀? Ó fẹ́ kéèyàn mọ ìfẹ́ òun tàbí ìpinnu òun tàbí nǹkan tá a lè pè ní ètò tàbí èròǹgbà òun. Nǹkan tó fẹ́ kéèyàn mọ̀ nìyẹn. Nítorí náà, Jésù rèé, Jésù rèé. Kéèyàn tó mọ eléyìí, Ọlọ́run wá sọ wípé nǹkan tí màá ṣe ni pé kó tó lè yé yín dáadáa, torí pé ènìyàn ni yín, èmi náà ó wá di ọ̀kan lára yín. Nítorí náà, nínú Jésù ní ìbápàdé Ọlọ́run àti ènìyàn. Nínú Jésù ní ìbápàdé Ọlọ́run àti ènìyàn. Nítorí náà, kí ni nǹkan tọ́lọ́run fẹ́? Má gbàgbé o, Ọlọ́run fẹ́ ká mọ ìfẹ́ òun, ìpinnu òun, ètò òun. Nítorí náà, níwọ̀n ìgbà tó jẹ́ wípé Ọlọ́run wá nínú Jésù, Jésù yìí sì náà lélẹ̀, èèyàn náà ni, ó wá sọ ara rẹ̀ di ènìyàn nítorí wa. Ìdí ẹ̀ nìyẹn tá a fi wá ní kí ni o, tá a fi wá ní Jòhánù orí 1 ẹsẹ̀ 14, tó sọ pé ọ̀rọ̀ náà sì di ara, ó sì ń bá wa gbé, gẹ́gẹ́ bí ìmúṣẹ nǹkan tí wòlíì Àìsáyà ti sọ tẹ́lẹ̀ wípé a máa pe orúkọ rẹ̀ ní Emmanuel, èyí tó túmọ̀ sí Ọlọ́run wà pẹ̀lú wa. Ìyẹn ni pé Ọlọ́run wà láàrin wa, láàrin àwa ènìyàn. Nítorí náà, Jésù, Ọlọ́run ó di ta ni o? Jésù Kristi gẹ́gẹ́ bí ènìyàn, láti lè ṣe kíni? Láti lè jẹ́ ká mọ ìfẹ́ rẹ̀, ìfẹ́ rẹ̀. Ìdí ẹ̀ nìyẹn tí Jésù sọ wípé ó ní pé bàbá ò fi mí sílẹ̀, nítorí pé gbogbo ìgbà ni èyí máa ń ṣe ìfẹ́ rẹ̀. Nítorí náà, nínú Jésù a rí kí ni o? A rí ìfẹ́ Ọlọ́run, ìpinnu Ọlọ́run, ètò Ọlọ́run, èròǹgbà Ọlọ́run. A jẹ́ wípé àwa ènìyàn, bí ìfẹ́ Ọlọ́run tàbí ètò Ọlọ́run fún ayé yìí, fún ènìyàn, bó ṣe lè yé wa sí, ó ní ká máa wo ta ni? Ká máa wo Jésù, nítorí pé nínú rẹ̀ láti rí gbogbo nǹkan tá à ń sọ yìí. Nínú Jésù láti rí. Eléyìí sọ fún wa wípé tá a bá fẹ́ ní ìsìn, ẹ jẹ́ kí n mú orúkọ kan, kí n sọ pé èròǹgbà Ọlọ́run. Tẹ́ n bá fẹ́ kí èròǹgbà Ọlọ́run, nǹkan tó wà lọ́kàn Ọlọ́run, tí n bá fẹ́ kó yé mi dáadáa, a jẹ́ wípé bí Jésù Kristi, bí n bá ṣe wò ó sí, bó bá ṣe yé mi sí, bẹ́ẹ̀ náà ni èròǹgbà Ọlọ́run ó ṣe yé mi sí. Tí Jésù Kristi tí mi ò bá mọ̀, tí mi ò ní báṣepọ̀ pẹ̀lú ẹ̀, tí mi ò mọ̀ nǹkan kan nípa ẹ̀, tí gbogbo nǹkan tó wá ṣe láyé tó rú mọ́ mi lójú, tí ò yé mi, kí ni nǹkan tí ò yé mi yẹn? Èròǹgbà Ọlọ́run tàbí ètò Ọlọ́run kò yé mi. Nítorí náà, kí wàá ní iṣẹ́ ẹ̀mí mímọ́? Iṣẹ́ ẹ̀mí mímọ́, ká sọ pé ẹ̀mí mímọ́ lélẹ̀, ẹ̀mí mímọ́, iṣẹ́ ẹ̀mí mímọ́ òun wá ní pé láti ràn wá lọ́wọ́ láti mọ ẹni tí Jésù jẹ́. Iṣẹ́ ẹ̀mí mímọ́ nìyẹn. Òun ó wá ràn wá lọ́wọ́, yóò wá sísọ lójú eégún láti lè sọ wípé ẹni tí Jésù jẹ́ lélẹ̀. Tá a bá ti mọ ẹni tí Jésù jẹ́, kí ni nǹkan tó ṣẹlẹ̀? A mọ ètò Ọlọ́run, èròǹgbà Ọlọ́run nìyẹn. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé nígbà tí Jésù ó sọ̀rọ̀, tí Jésù ó sọ nípa ẹ̀mí mímọ́, ó ní pé kò ní sọ̀rọ̀ nípa ara rẹ̀. Ó ní ṣùgbọ́n ohun tó bá gbọ́ ni yóò sọ. Ó ní pé yóò mú lára tèmi, yóò fi hàn yín. Ìyẹn ni pé ó ní pé yóò jẹ́rìí sí òun. Bíbélì sọ fún wa nínú ìwé Ìfihàn, ó ní pé ẹ̀mí àsọtẹ́lẹ̀ ó ní ẹ̀rí Kristi. Nítorí náà, iṣẹ́ tí ẹ̀mí mímọ́ máa ń ṣe, ó ní láti lè fi ẹni tí Kristi jẹ́, láti lè fi hàn wá. Iṣẹ́ ẹ̀mí mímọ́ nìyẹn. Iṣẹ́ tí ẹ̀mí mímọ́ ń ṣe nínú ayé ènìyàn nìyẹn. Torí pé tá a bá ti mẹni tí Kristi jẹ́, kí la mọ̀? Ètò Ọlọ́run, Èròǹgbà Ọlọ́run a ti mọ̀ yẹn. Nítorí náà, nǹkan tó ṣe pàtàkì fún ẹ̀mí mímọ́ láti ṣe nínú ayé ènìyàn òun láti mọ kí ènìyàn lè mọ ta ni o, kó lè mọ Kristi. Tó bá ti mọ Kristi, ó ti mọ ètò Ọlọ́run. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ á tẹ̀síwájú. A sọ wípé ẹ̀mí mímọ́ ó máa ń sọ̀rọ̀ nípa ta ni? Nípa Jésù. Ẹ má jà gbàgbé, ẹ̀mí mímọ́ ń sọ̀rọ̀ nípa Jésù. Ó ṣe pàtàkì ká wo nǹkan tí ọ̀rọ̀ Ọlọ́run sọ nípa yẹn. Ẹ já wo Bíbélì, ká wo nǹkan tí Bíbélì sọ, ká lè ṣe àtìlẹ́yìn fún àwọn nǹkan tá à ń ṣe yìí àtàbí àlàyé. Ẹ já wo ìwé Ìfihàn, ìwé Ìfihàn orí 19, orí 19, ìwé Ìfihàn orí 19, orí 19. Ẹ já wo ẹsẹ̀ 10. Ó ní pé mo sì wólẹ̀ lé ẹsẹ̀ rẹ̀ láti forí balẹ̀ fún un. Ó sì wí fún mi pé, wò ó, má ṣe bẹ́ẹ̀, ìránṣẹ́ ẹlẹgbẹ́ rẹ lé èmi àti àwọn arákùnrin mi jẹ́, tí wọ́n di ẹ̀rí Jésù mú. Forí balẹ̀ fún Ọlọ́run, nítorí pé ẹ̀rí Jésù ní ẹ̀mí àsọtẹ́lẹ̀. Hallelujah. Kí ni ẹ̀mí Ọlọ́run? Ara ẹ̀bùn tẹ̀mí Ọlọ́run máa ń fún yàn òun lẹ̀mí àsọtẹ́lẹ̀ tàbí ẹ̀bùn àsọtẹ́lẹ̀. Ṣùgbọ́n iṣẹ́ ẹ̀mí Ọlọ́run, kí ni iṣẹ́ ẹ̀? Láti jẹ́rìí sí Jésù, láti lè jẹ́ ká mọ ẹni tí Jésù jẹ́, láti lè fi Jésù hàn wá. Iṣẹ́ ẹ̀mí Ọlọ́run nìyẹn. Ẹsẹ̀ Bíbélì wa sọ wípé, ó ní wípé ẹ̀rí Jésù ní ẹ̀mí àsọtẹ́lẹ̀. Ó ní pé ẹ̀mí àsọtẹ́lẹ̀ ó ń jẹ́ ká mọ Jésù sí ni síwájú. Pàtàkì ẹ̀mí àsọtẹ́lẹ̀ nìyẹn. Nǹkan tó ń sọ fún wa nìyẹn. Àti wò yẹn. Ẹ já tó ń wo bòmíì. Ẹ já wo ìwé Jòhánù gangan fúnra ẹ̀. Ìwé Jòhánù orí 16, orí 16. Jòhánù orí 16, orí 16, orí ẹ já wo ẹsẹ̀ 14. Ó sọ fún wa, ó ní pé òun ó máa yìn mí lógo, nítorí yóò gbà nínú etí èmi, yóò sì máa sọ fún yín. Jésù ló ń sọ̀rọ̀ ńbẹ̀ yẹn, ó ń sọ nípa ẹ̀mí mímọ́. Ó ní pé yóò gbà nínú tèmi, yóò máa sọ fún yín. Kí ni ìtumọ̀ ẹ̀? Nǹkan tó ń sọ ni pé ẹ̀mí Ọlọ́run, ẹ̀mí mímọ́, yóò mú àwọn nǹkan tó ní í ṣe pẹ̀lú Kristi, yóò wá sọ àwọn nǹkan yẹn fún wa. Nǹkan tó ń sọ nìyẹn. Yóò gbà nínú tèmi, yóò wá sọ fún yín. Nítorí náà, ẹ jẹ́ ń sọ nǹkan kan fún wa. Ṣé rí tí ẹ̀mí Ọlọ́run tó bá ń ṣe nǹkan yìí, tá bá sọ pé ó ń fi Kristi hàn wá, ó ní nǹkan kan tí Ọlọ́run ṣe tó jẹ́ wípé nínú nǹkan yẹn, ó ní nǹkan kan tí Ọlọ́run ṣe tó jẹ́ wípé nínú nǹkan yẹn ìní a ti rí ẹni tí Jésù jẹ́ gangan. Nítorí náà, ẹ̀mí Ọlọ́run yìí ó ní ohun èlò tó máa ń lò láti lè fi ẹni tí Jésù jẹ́ hàn ènìyàn hàn wá, àwa onígbàgbọ́. Ó ní ohun èlò tó máa ń lò. Ẹ gbọ́ nǹkan tí Jésù sọ. Ó ní yóò gbà nínú tèmi, yóò sì fi hàn yín. Nítorí náà, kí ni nǹkan tí ẹ̀mí Ọlọ́run tó ń lò láti lè jẹ́ ká mọ ẹni tí Jésù jẹ́? Kí ni nǹkan tẹ́mi Ọlọ́run ń lò? Ẹ já wò. Nǹkan tẹ́mi Ọlọ́run ń lò ó ní pé ó ń lo àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí Jésù. Nítorí náà, nígbà tí ó sọ wípé ẹ̀mí mímọ́ pé yóò gbà nínú tèmi, yóò fi hàn yín, àwọn nǹkan tó sọ pé yóò gbà yẹn, ó ní àwọn nǹkan yìí. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí Jésù. Kí ni ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí Jésù? Ó ní ikú rẹ̀ àti àjíǹde rẹ̀. Ikú rẹ̀ àti àjíǹde rẹ̀. Nítorí náà, nǹkan tẹ́mi Ọlọ́run ń ṣe ó ní pé nǹkan tá a rò yìí wípé wọ́n kàn mú Jésù ni wọ́n sì pa á, lọ́jọ́ kẹta Ọlọ́run sì dédé jíǹde. Ṣe ìpẹ́ lómi ó sọ, ẹlòmíì á ní pé Ẹ̀rín wọn ń pa wọn, ó máa ń pa mí ní ọ̀pọ̀lọpọ̀ gbà, pàápàá jùlọ àwọn aláìgbàgbọ́. Wọ́n á ní pé sọ́lọ́run ò lè dáríjì wá ni? Ah, wípé ṣé dandan ni kí Jésù ó kú ni? Kí ni pàtàkì pé èèyàn kú àti pé Ọlọ́run dárí ẹ̀ṣẹ̀ jìn wá o, ìdáríjì ẹ̀ṣẹ̀? Torí pé òye wọn ni. Ara òye tẹ̀mí Ọlọ́run fi yé èèyàn nìyẹn. Yóò lo ìṣẹ̀lẹ̀ yìí, ikú àtàjíǹde Kristi, yóò lo ìṣẹ̀lẹ̀ yẹn láti ṣàlàyé ẹni tí Jésù jẹ́, yóò ẹni tí Jésù jẹ́, láti ṣàlàyé rẹ̀ fún wa, láti fi Jésù hàn wá. Ìdí ẹ̀ ni pé nínú bí Jésù Kristi bó ṣe wá sáyé yìí, tó jẹ́ wípé ó bá àwọn èèyàn jẹun, ó bá wọ́n jọ jẹun, wọ́n jọ ń gbénu ilé kan náà, wọ́n rí nígbà tó ń sùn, wọ́n rí gẹ́gẹ́ bí ènìyàn. Gbogbo àwọn tán bá ṣe wọléwọ̀de yẹn, wọn ò lè mọ̀ ọ́n tó bẹ́ẹ̀. Àbẹ́mọ̀, ìdí ẹ̀ ni pé ṣe rí Jésù tá à ń sọ yìí, ọ̀nà méjì wà téèyàn fi lè mọ Jésù. Èèyàn lè mọ Jésù nípa ti ara tàbí kó mọ̀ nípa ti ẹ̀mí. Ṣe rí àwọn tó jẹ́ wípé wọ́n ń bá Jésù ṣe wọléwọ̀de yẹn, tó wọ́n wà pẹ̀lú Jésù yẹn, wọ́n mọ Jésù nípa ti ara, wọ́n mọ̀ nípa ti ẹ̀mí. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé tẹ́ ẹ bá lọ sínú ìwé Mátíù orí 16, nǹkan ara ìbéèrè tí Jésù béèrè lọ́wọ́ wọn, ó ní pé ta ni àwọn ènìyàn ń fi mí pè? Nígbà ó béèrè béèrè yẹn, wọ́n sọ oríṣiríṣi ìdáhùn. Ẹlòmíà sọ wípé a ní Èlíjà, ẹlòmíà sọ wípé Jòhánù. Oríṣiríṣi àwọn ìbéèrè ìdáhùn tí ò tọ́ ni wọ́n ń dáhùn. Ó wá bí wọ́n léèrè, ó ní pé ẹ fi àwọn èèyàn lẹ̀, ẹ̀yin ń kọ́, ta lẹ̀ ń fi mí pè? Àwọn tó sì sọ pé tó sọ nígbà tó sọ pé ẹ̀yin ń kọ́ yẹn, àwọn tó ń bá wí làwọn ọmọ ẹ̀yìn ẹ̀ tí wọ́n ti wà pẹ̀lú ẹ̀ fún ìdí ọdún 3 gbáko, tí wọ́n ti rí bó ṣe lajú afọ́jú, bó ṣe jí òkú dìde, tí wọ́n ti rí oríṣiríṣi àwọn iṣẹ́ ìyanu àti ìkọ́ni tó ti ṣe. Síbẹ̀síbẹ̀ kò sẹ́ni tó lè dáhùn láàrin wọn. Èèyàn kan péré tó dáhùn ó ní Pétérù. Pétérù gan tó wá dáhùn yẹn, Jésù wá sọ pé even ìwọ gan tó jẹ́ Pétérù tó dáhùn, kì í ṣe pé ìwọ gan ní ìmọ̀ yẹn o. Ó ní wípé ẹ̀mí, ó ní pé ẹ̀mí mímọ́ ń ló ṣí ọ lójú láti rí ọ̀rọ̀ yìí, láti rí nǹkan yìí. Ó ní pé nǹkan tó sọ yìí kì í ṣe ìrònú ènìyàn, ó ní ẹ̀mí Ọlọ́run ló ṣí ọ lójú láti rí. Jésù Kristi ó ń fi lọ́lẹ̀ ń bẹ̀ yẹn wípé gbogbo bí wọ́n ṣe mọ̀ ọ́n, gbogbo nǹkan tí wọ́n mọ̀ nípa ẹ̀, bí wọ́n ṣe rí ní ayé yìí tó lọ sórí igi àgbélébùú tó ṣe gbẹ, gbogbo nǹkan yẹn nípa ti ara ni. Ṣùgbọ́n mímọ̀ nípa ti ẹ̀mí, iṣẹ́ ẹ̀mí Ọlọ́run ni. Ẹ̀mí Ọlọ́run ó wàá sọ ẹni tí Jésù jẹ́ fún wọn tó yàtọ̀ sí bá a ṣe mọ̀ nípa ti ara pé ọmọ Màríà ni, wípé Násárẹ́tì ló gbé dàgbà, wípé Jósẹ́fù bóyá ó ṣiṣẹ́ kápẹ́ńtà pẹ̀lú Jósẹ́fù. Nǹkan ti ara tó yẹ pé ẹ̀mí mímọ́ ò ní sọ gbò yẹn, ẹ̀mí mímọ́ ó lo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí ikú àtàjíǹde rẹ̀ láti lè sọ wípé ẹni yìí ò ní Olúwa. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé nígbà tí ẹ̀mí Ọlọ́run tó sọ̀kalẹ̀ ní ọjọ́ Pentecost, ara ọ̀nà tí Pétérù tó fi ṣàlàyé fún wọn ni pé ó ní wípé Jésù yìí Ọlọ́run ti fi ṣe Olúwa nígbà tó ń wàásù. Ìyẹn ni pé ẹ̀mí Ọlọ́run ti ṣí ojú Pétérù láti rí i wípé Jésù yìí kì í ṣọmọ Màríà o, nípa ti ara nìyẹn. Nípa ti ẹ̀mí, ó ní Ọlọ́run ti fi ṣe Olúwa. Ó ti bẹ̀rẹ̀ sí í rí ẹni tí Jésù Kristi jẹ́ nípa ti ẹ̀mí. Ìdí ẹ̀ ni pé ẹ̀mí mímọ́ ti bẹ̀rẹ̀ sí í lo ikú àtàjíǹde Kristi láti ṣàlàyé ẹni tí Jésù jẹ́ fún. Nítorí náà, a jẹ́ wípé ikú àtàjíǹde Kristi yìí ó ní í ṣe pẹ̀lú ètò Ọlọ́run. Ó ní í ṣe pẹ̀lú ètò Ọlọ́run, kì í ṣe kú lásán, kì í ṣe Jésù ní ọ̀kọ́ kú, kì í ṣe kú lásán. Nítorí náà ó jíǹde, ṣùgbọ́n jù bẹ́ẹ̀ lọ, àwọn nǹkan yẹn ní ìtumọ̀ nínú ètò Ọlọ́run. Nítorí náà, ní àkótán, nǹkan tá à ń sọ ni pé ẹ̀mí Ọlọ́run ó máa ń fún ènìyàn ní ìṣípayá. Yóò lo ikú àtàjíǹde Kristi, yóò jẹ́ ká rí nínú ọ̀rọ̀ Ọlọ́run, pàápàá jùlọ nínú májẹ̀mú láéláé. Yóò wá lo ìṣẹ̀lẹ̀ yẹn láti ṣàlàyé ẹni tí Jésù Kristi jẹ́. Nípa bẹ́ẹ̀, á mọ ìpinnu Ọlọ́run, ètò Ọlọ́run, ìfẹ́ Ọlọ́run tàbí èròǹgbà rẹ̀. Jésù á ràn wá lọ́wọ́. Tó bá di ní ẹ̀kọ́ tó ń bọ̀, á tún tẹ̀síwájú. Jésù lolúwa. Àmín.